Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímájẹ̀mú, ẹ bá wa sọ̀rọ̀. Bíbí láti tètè kọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ ayín jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yìí, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn wá ní a ti wà lórí àkòrí ńlá kan tí a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn, tí tòní yóò máa jẹ́ apá kẹta rẹ̀. Àìmọ̀ Ọlọ́run ní olórí àrùn náà ni àkòrí tí a ti ń ṣiṣẹ́ tọ̀ bọ̀ lẹ́yìn wá, tí níbi tí a ti ń kọ́ ẹ̀kọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Bí abọ́rọ̀dé náà ni orí Jákọ́bù, ẹni tí a rò wípé ó mọ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé nígbà tí ó ṣẹ̀ tó bá Ọlọ́run pàdé ní ìgbé ayé rẹ̀ yí padà. Bó tilẹ̀ jẹ́ wípé ìdílé ẹni tí ó mọ Ọlọ́run la bí sí, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ni a fi ń tọ́ títí ó fi dàgbà, bó tilẹ̀ jẹ́ wípé àyànfẹ́ Ọlọ́run ni Jákọ́bù, nígbà tí Ọlọ́run wípé Jákọ́bù ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra, nígbà tá àti ẹ̀ tí ìbí Jákọ́bù gan ni Ọlọ́run ti yan Jákọ́bù láàyò. Ṣùgbọ́n gbogbo ìgbà tí Jákọ́bù ń gbé láti kékeré rẹ̀ wá, a rí wípé ìwà ìhùwàsí rẹ̀, ìṣesí rẹ̀ àti ìgbé ayé tó ń gbé kò fi hàn pé ó mọ Ọlọ́run. Jákọ́bù tí ó fìgbà kan jẹ́ ajínigbẹ́sẹ̀, tí ó jẹ́ wípé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lu arákùnrin rẹ̀, èyí Ísọ̀ ẹ̀gbọ́n rẹ̀, ní jìbìtì, tó sì jẹ́ wípé ó tún parọ́ fún bàbá tó bí i lọ́mọ. A rí ìrìn àjò Jákọ́bù títí tí ó fi dé ọ̀dọ̀ àna rẹ̀, ìyún bàbá ìyàwó àwọn ìyàwó rẹ̀ méjèèjì, Lábánì, tó jẹ́ wípé jìbìtì náà ló tún padà lọ wù níwà níbẹ̀. Gbogbo wọ̀nyí ni a fi ṣàlàyé ìgbé ayé Jákọ́bù kó tó di wípé ó ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run gan. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí ó kọ́kọ́ ṣe alábàápàdé Ọlọ́run, ó rò wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run tí kàn máa ń wà níbì kan. A ṣàlàyé àlá Jákọ́bù ní Bẹ́tẹ́lì. Gbogbo wọ̀nyí la ti mú wá sí etí ìgbọ́ wa ní ọ̀sẹ̀ tí ó kọjá. Torí àkókò wa, a tẹ̀síwájú lónìí níbi kan náà tí a ti bẹ̀rẹ̀ àkòrí ọ̀rọ̀ yìí gangan nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23. Ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23, Act of Apostles 17:23. Ìrìn àjò Paul Àpòstélì sí ìlú kan tí wọ́n ń pè ní Áténì. Ẹ̀gbọ́n ó nítorí bí mo ti ń kọjá lọ, mo wo wọn ní tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Àyànfẹ́, mo wí fún wa wípé àìmọ̀ Ọlọ́run ni olórí àrùn tí ń ja púpọ̀ ènìyàn tí wọ́n ń bẹ láyé lónìí. Púpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ mọ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì máa ń sọ wípé èèyàn Ọlọ́run làwọn, àwọn mọ Ọlọ́run. Ọ̀pọ̀ wọn náà tiẹ̀ ń sọ wípé àwa ń sin Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run tí wọn ò mọ̀ gan ni wọ́n ń sìn. Eléyìí gan là ń mú gbọ́ lórí àkòrí yìí. Eléyìí gan là ń ṣàlàyé fún wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà rò pọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò dọ́ Ọlọ́run mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ẹlẹ́sìn tí wọ́n sọ pé àwọn ń sin Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀sìn ni wọ́n ń ṣe, Ọlọ́run tó ń sìn gan wọn ò mọ̀. Wọn ò mọ ìwà rẹ̀, wọn ò mọ ìṣesí rẹ̀, wọn ò mọ ọkàn Ọlọ́run. Eléyìí náà ni ó ń béèrè lọ́wọ́ èmi pẹ̀lú yín. Mo sì wí fún ọgbà bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ẹ̀yin lápá kìíní pé kì í ṣẹnu láfi dáhùn ìbéèrè náà tí mo béèrè pé ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Ǹjẹ́ mo mọ Ọlọ́run? Mo wí fún wa wípé ẹnu wa kọ́ la fi dáhùn. Kì í ṣe pé káwa máa gbà á pé rárá, èmi mọ Ọlọ́run, ìwọ ò mọ Ọlọ́run, rárá, eléyìí nǹkan là sọ. Mo ní nígbà tí a bá fi Bíbélì yẹ ìgbé ayé wa wò, tí a wá gbọn ayé wa yẹ́bẹ́yẹ́bẹ́, tá a wo gbogbo yàrá, gbogbo kọ̀rọ̀kọ̀ ń dún inú wa, tí a wo gbogbo bí a kù sí, tá a wo ìgbé ayé wa, ǹjẹ́ ó bá Bíbélì mu? Ǹjẹ́ ó wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ tí Bíbélì là fún àwọn Kìrìsìtẹ́nì? Mo ní nígbà náà látó mọ̀ pé a mọ Ọlọ́run tàbá a mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ la sì ti rí ti Jákọ́bù tí a fi ṣe àkàwé ọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Kì í ṣe Jákọ́bù nìkan, wọ́n pọ̀ nínú ìwé mímọ́ tí a lè máa mú wá fún yín. Mo ti sọ̀rọ̀ nípa ọkùnrin kan tí a pè ní wòlíì àgbà àti wòlíì kékeré. Tẹ́ bá rántí, mo sọ fún yín pé wòlíì àgbà, pé wọ́n pè é ní wòlíì ní tòótọ́, pé ó jẹ́ wòlíì, ǹjẹ́ ó túmọ̀ sí pé ó mọ Ọlọ́run? Kò mọ Ọlọ́run. Ìwà rẹ̀, ìṣesí rẹ̀, ǹjẹ́ ó fi hàn pé ó dọ́lọ́run mọ̀?
Ẹni tó rí wípé ó rí dájú wípé òun ba ayé wòlíì kékeré jẹ́, àfìgbà tó rẹ́yìn rẹ̀, àfìgbà tó kẹ̀yìn wòlíì kékeré sí Ọlọ́run, nígbà náà ló tó sinmi. Àwọn èèyàn kan bẹ́ẹ̀ ń bẹ láyé, ẹ rò pé èèyàn Ọlọ́run ni wọ́n, ẹlẹ́sìn ni wọ́n, wọ́n lè jẹ́ olórí ẹ̀sìn kan tàbí míì, wọ́n lè lókìkí, wọ́n lè lóko, in fact wọ́n lè máa jẹun pẹ̀lú àwọn àjọba, wọ́n lè wà nípò kan níjọba, àwọn èèyàn lè máa wárí fún wọn, àwọn èèyàn lè máa wọ́n lè máa kí wọn, wọ́n lè máa gbóríyìn fún wọn, ṣùgbọ́n ìwà wọn, ìṣesí wọn, ọkàn wọn kò fi hàn pọ̀ mọ́ Ọlọ́run. Àwọn àti Ọlọ́run wọn àti ẹ̀jọ́ ní ìbápàdé kankan rárá, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ olórí ẹlẹ́sìn lásán ni, olórí ẹ̀sìn ni wọ́n, ṣùgbọ́n wọn kì í ṣèyàn Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la rí wòlíì nì, wòlíì àgbà, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà láyé rẹ̀ rí. Wòlíì ni wọ́n pè é, ṣùgbọ́n ṣé ó dọ́lọ́ mọ̀? Mo sọ fún yín pé rárá, kò mọ̀ Ọlọ́run. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 nínú ẹ̀kọ́ yìí. A sọ̀rọ̀ nípa Áhábù, ǹjẹ́ ó dọ́lọ́ mọ̀? A sọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 láwọn èèyàn tẹ́ rò pé bí àwọn ọmọ Ọlọ́run, ṣùgbọ́n tí wọn ò mọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà láti ti sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí a rí ìgbé ayé wọn tó fi hàn wípé àwọn eléyìí wọn mọ̀ Ọlọ́run. Lójú yín wọ́n lè má jọ ẹlẹ́sìn, ẹ̀sìn wọn lè má múnádóko lọ́dọ̀ yín. Ẹ lè mọ rí wọn wípé àwọn eléyìí wọn ò tiẹ̀ ṣẹ̀sìn wa bá a ṣe ń ṣe, wọ́n lè má gbẹ́sìn ró bẹ́ẹ̀ tí ń gbẹ́sìn ró, ṣùgbọ́n ìgbé ayé wọn fi hàn pé wọ́n mọ̀ Ọlọ́run. A rí àwọn èèyàn bíi Jósẹ́fù, ẹni tó sọ wípé kí èmi kí ó ṣe èyí, kí n sì ṣẹ̀ sí Ọlọ́run, kí èmi ó ṣe búburú yìí, kí n ṣe tí ò dáa yìí, kí n dẹ́ṣẹ̀ yìí, kí n gba nǹkan oní nǹkan tí kì í ṣe tèmi, kí n hùwà àìtọ́ sí ọ̀gá mi, pé láéláé n ò ní bá wọn ṣerú ẹ̀, n ò ní ṣẹ̀ṣẹ̀ lẹ́dàá mi, n ò ní ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run tó dá mi wá sáyé, n ò ní ṣe búburú yìí, n ò ní fèrú gba nǹkan oní nǹkan. Àrírú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tán mọ Ọlọ́run. A sì ti rí àwọn adẹ́tẹ̀ 10 náà, púpọ̀ wọn láti mẹ́nubà nínú ẹ̀kọ́ yìí. Lónìí à ń tẹ̀wájú nínú ìrìn àjò Paul Àpọ́sítélì yìí. A fẹ́ wo àwọn èèyàn kan, a fẹ́ wo ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn kan tí a pè ní Berean Christians àti àwọn ungodly Athenians, àwọn aláìmọ̀, àwọn aláìwà bí Ọlọ́run, àwọn tí ò mọ Ọlọ́run ará Áténì àti àwọn ará Berea, àwọn Kìrìsìtẹ́nì Berea. A fẹ́ wo ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn nínú ìṣe àpòstélì ọ̀hún náà ní ìwé ìṣe àpòstélì orí 17 yìí. Bí ẹ bá wò láti bí ẹsẹ̀ 10, lẹ́yìn ìrìn àjò Pọ́ọ̀lù sí Tẹsalóníkà, ìní ó mú Pọ́ọ̀lù láti Tẹsalóníkà, ìní ó wá mú Pọ́ọ̀lù tẹ̀síwájú dé ìlú kan dọ́dọ̀ àwọn kan tí a pè ní Berea. Lọ́gán àwọn arákùnrin sì rán Pọ́ọ̀lù àti Sílà lọ sí Berea ní òru. Nígbà tí wọ́n sì dé ibẹ̀, wọ́n wọ inú sínágọ́gù àwọn Júù lọ. Ní ẹsẹ̀ 11, àwọn wọ̀nyí sì ní ìyìn ju àwọn ti Tẹsalóníkà lọ, ní ti pé wọ́n fi tọkàntọkàn gba ọ̀rọ̀ náà, wọ́n sì ń wá inú ìwé mímọ́ lójoojúmọ́ bí nǹkan wọ̀nyí rí bẹ́ẹ̀. Náà mo fẹ́ kí a kọ́kọ́ wo ìgbé ayé àwọn Bèríà yìí, àwọn Kìrìsìtẹ́nì Bíríà yìí, tí àwọn ilé ìbá máa pè ní Berean Christians. Àwọn these Bereans, they are, wọ́n jẹ́ ẹni tí wọ́n mọ, wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n bá ti wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn tán, wọ́n á tún wá kọjá lọ sínú ìwé mímọ́ láti lọ wò ó ní tí Paul fi ń kọ́ wa, tí ìránṣẹ́ Ọlọ́run kọ́ wa yìí, ṣé ó rí bẹ́ẹ̀? Ṣé ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì? Ṣé ó bá Bíbélì mu? Mo ń sọ̀rọ̀ nípa ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn Bèríà àti àwọn ará Áńtẹ́nì yìí, kátẹ̀ tún sọ wípé àwọn ará Tẹsalóníkà náà. Ẹni pé ń bí aka ní àyín, ó ní àwọn wọ̀nyí gan ní ìyìn ju àwọn ti Tẹsalóníkà lọ. Ìgbàgbọ́ àwọn Tẹsalóníkà, wọ́n gbìyànjú, Paul àpọ́sítélì náà ríṣẹ́ ṣe, a sì rí àwọn èèyàn gbàlà ń bẹ̀. Ṣùgbọ́n Bíbélì kọ́ ń sọ fún wa níbí pé àwọn Bèríà yìí, ìgbàgbọ́ wọn gan tún gbé wọn ju ti àwọn Tẹsalóníkà lọ. Àwọn eléyìí tún mọ Ọlọ́run sí i torí wọ́n jẹ́ ẹni tí ó fẹ́ràn ẹ̀kọ́. Bí ẹ̀ bá mẹ́ni tó mọ Ọlọ́run, ṣé ló dàbí àkòrí tá à ń bá bọ̀ ní abala àkọ́kọ́ ètò yìí tá ti wà lẹ́nu ẹ̀ láti bí ọ̀sẹ̀ 3 náà sẹ́yìn wá, àwọn ewu tí ó wà nínú àìkẹ́kọ̀ọ́ Kristi ṣáájú iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀kọ́ ó jẹ́ ohun pàtàkì tá a fi mọ̀ pé àwọn eléyìí mọ Ọlọ́run.
Nínú kíkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, níbẹ̀ láti mọ̀ ọ́n. Ṣé ẹ gbàgbé ńgbà bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ àwọn òpó méjì kan fún wa nínú àwọn èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán tí mo ní nínú rẹ̀ lágbà á mọ Ọlọ́run. Mo ní àkọ́kọ́, ìfẹ́ ló ṣáájú. Mo ní lẹ́yìn ìfẹ́ la tó rí ìgbàgbọ́. Mo ní bí kò bá ṣe pé Ọlọ́run kọ́kọ́ fẹ́ wa, àwa gan ò ní gbà á gbọ́. Bí kò bá ṣe pé Ọlọ́run fi ìfẹ́ hàn sí wa, yóò ṣòro fún wa láti gbà á gbọ́. Mo ní nínú ìfẹ́ àti ìgbàgbọ́ la fi mọ̀. Ìgbàgbọ́ la fi mọ̀ pé Ọlọ́run wà, ṣùgbọ́n ìfẹ́ tó ní sí wa ṣáájú ló mú kí ìgbàgbọ́ wa náà wà láàyè. Àyànfẹ́, mo wá ń sọ fún wa wípé bó o la ṣe wá fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run bí kò ṣe pé a bá kẹ́kọ̀ọ́ rẹ̀? Bó o la tiẹ̀ ṣe fẹ́ gbàgbọ́ bí kò ṣe wípé wọ́n bá kọ́ wa lọ́rọ̀ Ọlọ́run? Bí kò ṣe wípé ẹ̀kọ́ bá kọ́kọ́ jinlẹ̀ nínú wa, yóò nira fún wa gan láti lè ní ìgbàgbọ́ tó múnádóko. Ẹ̀kọ́, àwọn ará Bèríà wọ́n jẹ́ ẹni tí ó fẹ́ràn ẹ̀kọ́. Bí ẹ sì ṣe mọ àwọn tó fẹ́ràn ẹ̀kọ́ nìyí. Gẹ́gẹ́ bí a ti ń wàásù ẹ̀ fún yín, bí a ti ń dá yín lẹ́kọ̀ọ́ lórí ètò yìí, lẹ́yìn ìgbà tí ètò yìí bá parí, àwọn tí wọ́n mọ Ọlọ́run nínú àwọn tí wọ́n wo ètò yìí, wọ́n wàá padà lọ gbé Bíbélì wọn lẹ́yìn ìgbà tí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi àti abala ìhìnrere náà yìí tí a bá mú tí a mú wá sí ìdánudúró, tí mo sì kúrò lórí ètò. Àwọn tí wọ́n mọ Ọlọ́run nínú àwọn tí ó ń gbọ́ ètò yìí, wọ́n wàá lọ rèé gbé Bíbélì wọn, wọ́n wàá lọ máa wò ó. Ǹjẹ́ ní tí ọkùnrin tí ajíhìnrere bẹ́ẹ̀ lolúwa Akínyẹyẹ ń sọ yìí, ǹjẹ́ ó tiẹ̀ wà nínú Bíbélì bẹ́ẹ̀? Àwọn tí wọ́n mọ Ọlọ́run, wọn a máa ṣàṣàrò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọn a máa jẹ́ àwọn tí wọ́n máa ń wa ọ̀rọ̀ Ọlọ́run ó jinlẹ̀. Àwọn a máa fẹ́ràn láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á sì máa wá àrídájú rẹ̀ nínú ìwé mímọ́. Wọn kì í ṣe àwọn tí wọ́n sọ wípé olórí ẹlẹ́sìn wa sọ pé. Àwọn tí ó mọ Ọlọ́run wọ́n yàtọ̀ sí àwọn tí ò dọ́lọ́run mọ̀. Àwọn tí ò mọ Ọlọ́run, tó bá ti wí fún wọn ni wọ́n máa ń tẹ̀lé. Àwọn fúnra ara wọn gan, wọn ò ẹsẹ̀ wọn ò múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn gan ò mọ̀ yàtọ̀ láàrin ọwọ́ ọ̀tún àti òsì wọn. Wọn ò mọ̀ yàtọ̀ láàrin méjèèjì. Ìtọ́básà àti wí fún wọn, àwọn dandawi Kìrìsìtẹ́nì, àwọn tí wọn kì í ṣojúlówó Kìrìsìtẹ́nì, àwọn church goer, àwọn tí wọ́n kàn ń lọ ilé ìjọsìn lásán, wọn ò mọ̀ yàtọ̀ láàrin ọ̀tún àtòsì. Nǹkan bá wí fún wọn ṣáà ni wọ́n ń tẹ̀lé. Wọn kì í lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run láti lọ rèé fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ṣé ó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀? Àwọn ará Bèríà, ajẹ́rìí wọn wípé àwọn máa ń lọ bẹ̀, wọ́n sì ń wá inú ìwé mímọ́ lójoojúmọ́ bí nǹkan wọ̀nyí rí bẹ́ẹ̀. Hallelujah. Ní ẹsẹ̀ 12, nítorí náà púpọ̀ nínú wọn gbàgbọ́, àti nínú àwọn obìnrin Hélénì ọlọ́lá àti nínú àwọn ọkùnrin kì í ṣe díẹ̀. Hallelujah. Nígbà tí ẹ jẹ́ kí wá lọ sí ẹsẹ̀ 16, kí á wá wo àwọn èèyàn Áténì yìí, kẹ́ wo ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn àti àwọn ará Bèríà. Ó nígbà tí Paul dúró dè wọ́n ní Áténì, ọkàn rẹ̀ wú nínú rẹ̀ nígbà tí ó rí pé ìlú náà kún fún òrìṣà. Àwọn ará Áténì, òòṣà ni. Owó tó o ní lọ́wọ́ yẹn tó tí ò jẹ́ kó o mọ Ọlọ́run, òòṣà tiẹ̀ nìyẹn. Gbogbo ohun tó fẹ́ràn ju Ọlọ́run lọ, òòṣà tiẹ̀ nìyẹn. Mo ti ṣàlàyé lórí ètò yìí bí ọdún kan tàbí méjì sẹ́yìn ni a ti ṣàlàyé nípa rẹ̀. Torí àkókò, ẹ jẹ́ n tẹ̀wájú ní ìwé wọn. Ó nítorí náà ó ń bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nínú sínágọ́gù àti àwọn olùfọkànsìn àti àwọn tí ó ń bá pàdé lójoojúmọ́. Àwọn Áténì náà wọ́n jẹ́ olùfọkànsìn, àwọn tí wọ́n ń lọ ní sínágọ́gù bẹ́ẹ̀ náà ti máa ń lọ lónìí ọjọ́ ìsinmi báyìí. Nígbà bá dé títì láago 12, láti bí aago 11 lọ di bí aago 12 yẹn sáago 1, lẹ́ẹ̀mọ́ rí àwọn èèyàn tó ń darí dé láti ilé ìjọsìn. Ẹ rí wọn tí wọ́n pọ̀. Èyí tó bá di bí aago 10 sí aago 11 yẹn, bí aago 9:30 sí aago 10, ó ṣeé ṣe kẹ́ rí gbòòrò kó dá kó dá, káwọn kálọ kábọ̀ ọkọ̀ gan kó má fi bẹ́ẹ̀ pọ̀, torí àwọn èèyàn ti lọ ilé ìjọsìn. Ó dà bẹ́ẹ̀. Nígbà bá wá di bí aago 11 sáago 12 sáago 1, lẹ́rìí àwọn èèyàn nílùú yóò tún wá bẹ̀rẹ̀ sí di pé èrò ti tún wọnú ìlú padà wá, àwọn èèyàn ti jáde síta. Ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n púpọ̀ àwọn èèyàn tá a rí tí wọ́n lọ ilé ìjọsìn tán ń lọ lónìí, wọ́n jẹ́ olùfọkànsìn. Ìbéèrè tàbí wọ́n ni wípé ṣé wọ́n mọ Ọlọ́run? Bẹ́ẹ̀ náà ni àwọn ará Áténì náà rí. Wọ́n jẹ́ olùfọkànsìn, wọ́n jẹ́ olùfọkànsìn àti àwọn tí ó ń bá pàdé lọ́jà lójoojúmọ́, àwọn tí Tí Paul ń bá pàdé, Paul torí ó ti rí Áténì, ó rí wípé wọ́n kàn jẹ́ olùfọkànsìn ni, ìtọ́sìnsìn wọn ò mọ̀. Nínú àwọn Epikúrì pẹ̀lú àti àwọn ọ̀jọ̀gbọ́n Stoiki kò tí àwọn kan sì wípé, kí ni aláhesọ yìí yóò rí wí? Àwọn mìíràn sì wípé, ó dàbí oníwàásù àjèjì òrìṣà, torí tí ó ń wàásù Jésù àti àjíǹde fún wọn. Wọ́n sì mú, wọ́n sì fà á lọ sí Areopagu. Wọ́n wípé, a lè mọ kí ni ẹ̀kọ́ tuntun tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́, nítorí tí ìwọ mú ohun àjèjì wá sí etí wa, àwa sì fẹ́ mọ kí ni ìtumọ̀ nǹkan wọ̀nyí. Ní verse 21, nítorí gbogbo àwọn ará Áténì àti àwọn àlejò tí ń ṣe àtìpó níbẹ̀ kì í ṣe ohun mìíràn ju kí a máa sọ tàbí kí a máa gbọ́ ohun tuntun lọ. For all the Athenians and strangers which were there spend their time in nothing else but either to tell or to hear some new thing. Àyànfẹ́, mo ń sọ̀rọ̀ nípa ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn Béríà yìí àti àwọn Áténì. Àwọn Áténì yìí, wọ́n ń wò pé kí lọkùnrin yìí tó ń sọ yìí, ẹjẹ́ àti ẹ̀ tó gbọ́ nǹkan tuntun tó fẹ́ sọ, ẹjẹ́ àti ẹ̀ gbọ́. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé Paul àpòstélì ó ń wàásù Jésù àti àjíǹde fún wọn. Ìyàtọ̀ tẹ́ fi mọ̀ rèé o. Bí ẹ bá ti rí àwọn tí ẹ rò wípé olórí ẹlẹ́sìn yín, olórí ẹ̀sìn yín, gbogbo àwọn adarí yín, àwọn tẹ́ ń wọ́ tẹ̀lé lẹ́yìn, ṣùgbọ́n ẹ fìgbà kan rí kán bá yín sọ̀rọ̀ nípa Jésù àti àjíǹde rẹ̀, ìwàásù wọn, ọ̀rọ̀ wọn, ẹ̀kọ́ wọn ò dá lórí eléyìí, wọn ò mọ Jésù o. Wọ́n kàn ń forúkọ Jésù, wọ́n kàn fi ń lù yín jìbìtì ni. Wọ́n ń forúkọ Jésù, wọ́n fi ń gba yín ni o. Wọ́n ń forúkọ Jésù, wọ́n fi ń jẹun lára yín ni o. Torí wọn ò fi Jésù àti àjíǹde rẹ̀ hàn yín. Kò sí tó ní ṣe pẹ̀lú ìrere Jésù ju ìbí, ikú, ìbí Jésù, ìgbé ayé Jésù, ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ àti ìpadàbọ̀ rẹ̀, ìgòkèrè ọ̀run àti ìpadàbọ̀ rẹ̀. Gbogbo rẹ̀ yìí ló ní ṣe pẹ̀lú Jésù àti àjíǹde rẹ̀. Ní kúkúrú èdè, tí ọ̀rọ̀ wọn, ihun tí wọ́n bá yín sọ̀rọ̀ lé lórí, ihun tí wọ́n fi hàn yín ní kúkúrú èdè tí ò ní ṣe pẹ̀lú Jésù àti àjíǹde rẹ̀, mọ̀ wípé wọn ò mọ Ọlọ́run. Àyànfẹ́, nígbà tí Paul ti rí pé àwọn yìí ò mọ̀ ihun tí wọn ò mọ̀, Paul ń fi hàn wọ́n. Ṣùgbọ́n àwọn jẹ́ ẹni tó jẹ́ wípé kò sí ìmíràn táwọn fẹ́ gbọ́. Àwọn sáà fẹ́ máa gbọ́ kí káwọn èèyàn máa sọ ìtàn fún wọn. Wọ́n rò pé bí arú àwọn ìsà atán níta àti ìgbọ́rí yẹn àti fẹ́ gbọ́ wọn ni wọ́n rò pé Paul àpòsólì wá ṣe, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ nígbà tí a wá tẹ̀síwájú ní verse 22, Paul sì dìde dúró láàrin Areopagu, ó ní, ẹ̀yin ará Áténì, mo wòye pé ní ohun gbogbo ẹ kún fún onírúurú ìsìn jù. Àwọn Áténì jẹ́ ẹlẹ́sìn, mo ti sọ lọ́sẹ̀ tó kọjá, ẹlẹ́sìn ni wọ́n. Èyí tí ẹ̀sìn bá ti sọ fún wọn kí wọ́n ṣe, àwọn fẹ́ gbẹ́sìn rò. Èyí tí adarí wọn ní wọ́n ṣe, òun náà wọ́n ń tẹ̀lé. Ṣùgbọ́n wọn ò fẹ́ mọ̀ bí ẹni tí adarí yẹn sọ bóyá wà nínú ìwé mímọ́. Àwọn ará Béríà, àwọn ò lọ wò ó tí ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn nìyẹn o. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tó mọ Ọlọ́run àtẹni tí ò dọ́lọ́run mọ̀. Àwọn ará Béríà, àwọn mọ Ọlọ́run, àwọn a sì lọ sínú ìwé mímọ́. Àgbà kẹ́nìkan wá dorí wa rú, àgbà kẹ́nìkan ó wá gba Sunday lọ́wọ́ wa kó gbé Sátidé lé wa lọ́wọ́, àgbà kẹ́nìkan wá gbà wà mímọ́ kúrò lọ́wọ́ wa kó wá gbẹ́bu lé wa lọ́wọ́. Àwa ò ní lajú wálẹ̀ kí wọ́n gba Jésù lọ́wọ́ wa kí wọ́n gbé wòlíì mìíràn lé wa lọ́wọ́. Àwa ò ní lajú wálẹ̀ ń tíya kí wọ́n gbàgbàlà kúrò lọ́wọ́ wa kí wọ́n gbé parun lé wa lọ́wọ́. Àwọn ará Béríà, wọ́n bá ṣí Bíbélì wọn, wọ́n gbọ̀n yẹ́bẹ́ yẹ́bẹ́. Ìránṣẹ́ Ọlọ́run tó bá dọ́dọ̀ wọn, wòlíì tó bá dọ́dọ̀ wọn, ajíhìnrere tó bá wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, tó mú ohun tuntun kan wá, ó dáa ní tòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ọ̀tun ni. Nígbà wọn bá wá gbọ́ nǹkan tuntun ni, wọ́n wàá lọ sínú Bíbélì láti lọ rèé kọ̀ǹfàmù rẹ̀, ṣé bẹ́ẹ̀ lórí. Àwọn tí ó mọ Ọlọ́run, àwọn èèyàn bíi ará Béríà. Ṣùgbọ́n àwọn Áténì, àwọn fẹ́ràn láti máa gbọ́ nǹkan tuntun. Wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan tuntun tí wọ́n sọ ni, bóyá bẹ́ẹ̀ lórí, bóyá òótọ́ ni, bóyá irọ́ sì ni, bóyá ìtàn asán lásán ni, bóyá àròsọ kan ni. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan, àwọn ẹlẹ́sìn kan lónìí wáyìí, wọ́n fẹ́ ìtàn asán, àwọn àròsọ, àwọn ìtàn àforírò, ìgbékalẹ̀ ọpọlọ lásán, wọ́n wàá máa gbé kalẹ̀ fún àwọn ènìyàn. Ihun tí ò sí nínú ìwé mímọ́, ihun tí ò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n wàá máa sọ fún àwọn ènìyàn. Àwọn dáńdá irú ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n wàá máa tẹ̀lé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gọ̀ṣú gọ̀ṣú gọ̀ṣú.
Láì jẹ́ wípé wọ́n lọ rèé wò ó, ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni? Ǹjẹ́ eléyìí tí ẹ̀ mọ́gbọ́n wá? Ǹjẹ́ Ọlọ́run ló tiẹ̀ sọ èyí? Ǹjẹ́ ó tiẹ̀ bá Ọlọ́run mu? Ǹjẹ́ ó tiẹ̀ represent Ọlọ́run gan? Ní tí wọ́n sọ yìí, tí wọ́n ń gbé kiri yìí, ní tí ẹ̀sìn yìí gbé lọ́wọ́ yìí, ǹjẹ́ ó tiẹ̀ represent Ọlọ́run gan? Irú Ọlọ́run èwo gan ni àwọn ará Béríà, àwọn ọmọ Ọlọ́run? Torí pé àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni. Mo sọ fún wa wípé àrùn tá a bá bójútó, mo lówó nìkan kọ́ ní máa gbà, mo ló máa ń gbẹ̀mí. Ìyàtọ̀ tí ń bẹ láàárín àwọn méjèèjì, ẹ wá wò ó àyànfẹ́, àwọn ẹlẹ́sìn àti ẹni búburú. Tẹ́ bá wò láti verse 24 yẹn, ẹ máa gbọ́, ẹ jẹ́ n kà síwájú. Ó ní Ọlọ́run náà tí ó dá ayé, ẹ máa gbọ́, ẹ jẹ́ n kà láti verse 23. Nígbà tí Paul àpòsílẹ̀ wá wí fún ọ, ó ń torí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn ní tí ẹ̀yin sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí: fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ ọ́ fún yín. Ẹ máa gbọ́ Ọlọ́run yẹn o, ẹ máa gbọ́ Ọlọ́run yìí o. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà ti ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Púpọ̀ nínú yín, ẹni pé mo sọ fún yín lẹ́ẹ̀kan ní ọ̀sẹ̀ tí ó kọjá la sọ̀rọ̀ nípa Jákọ́bù ní àlá rẹ̀ ní Bẹ́tẹ́lì. Mo sọ fún yín wípé ó tiẹ̀ ṣe bẹ̀rù lọ́ṣọ̀ọ́ dáadáa. Èdè tí ó sì ti ẹnu rẹ̀ jáde ni wípé, "Ah, Olúwa ń bẹ níhìn, èmi kò sì mọ̀." N tó mà nípa Ọlọ́run nìkan nìyẹn. Ó gbà pé Ọlọ́run ń bẹ níbì kan. Púpọ̀ àwọn èèyàn báyìí ló jẹ́ wípé wọn ò lè hùwà mímọ́, wọn ò lè ṣe rere. Ọ̀tìtàn bá dé ṣọ́ọ̀ṣì, tó bá ti délé ìjọsìn, áńgẹ́lì nìyẹn lẹ́yìn àmọ́ rí wọn bẹ́ẹ̀ ni wípé ẹni yóò tiẹ̀ dẹ́ṣẹ̀ rí, èèyàn Ọlọ́run pátápátá ni. Ẹ̀yin ẹ jẹ́ kí sìn ó parí ná, ẹ jẹ́ kí ìyá àdúrà ó jáde kúrò nílé ìjọsìn, ẹ jẹ́ ó délé ilé ìjọsìn yín lẹ ti mọ̀ ní ìyá àdúrà nílé rẹ̀ tó ń gbé ládùúgbò rẹ̀, ìyá elépè ni. Toró gbàgbọ́ ìgbàgbọ́ tiẹ̀. Àwọn ẹlẹ́sìn ni wọ́n ń ṣàlàyé fún yín o. Òun ni wípé tán bá ti lọ ilé ìjọsìn ni wọ́n wà níwájú Olúwa, tán bá ti délé wọn, wọn ò sí níwájú Olúwa mọ́. Òun lẹ́sẹ̀ máa rí àwọn adarí ẹ̀sìn wọn gbà bá fẹ́ parí, wọ́n fẹ́ gbàdúrà, wọn máa lọlé. Ẹ̀yẹ́ wọn máa gbọ́ wípé àwọn ń lọ kú, kí má kàrà mi mọ́ wọn. Ẹ̀yẹ́ wọn máa gbọ́ pé àwọn ń lọ kúrò níwájú Olúwa wa. Ǹjẹ́ ń bolo ti fẹ́ lọ kúrò níwájú Olúwa? Ẹ̀ bá ti lọ kúrò níwájú Olúwa, ọ̀run àpáàdì lókù tó ń lọ. Ẹ̀ àyànfẹ́, wọ́n láwọn ń lọ kúrò níwájú Olúwa. Wọ́n wá rí ilé ìjọsìn nìkan gẹ́gẹ́ bí iwájú Olúwa, wọ́n rí bẹ̀ bí ilé Olúwa, wọn ò rí ilé wọn bí ilé Olúwa. Wọ́n lè lu jìbìtì níbi ọjà wọn, ilé ìjọsìn nìkan náà ti lè lu jìbìtì. Wọ́n lè jà nílé wọn, ilé ìjọsìn nìkan ni wọn kì í ti í jà. Àyànfẹ́, ní tí ó bá ti máa mú ilé rẹ náà, o gbọ́dọ̀ rí bí ilé Olúwa, rí bí ibi tí Ọlọ́run wà. Ibi gbogbo ni Ọlọ́run wà. Bọ̀wọ̀ fún Ọlọ́run níbi gbogbo. Kì í ṣe ilé ìjọsìn nìkan là ti ń bọ̀wọ̀ fọlọ́run. Ní tí mo ṣe lálàyé nù. Níbi ọjà rẹ, bọ̀wọ̀ fún Ọlọ́run, bẹ̀rù rẹ̀, má lu àwọn èèyàn ní jìbìtì, má jèrè àjẹjù. Bọ̀wọ̀ fún Ọlọ́run. Iwájú Olúwa ló wà níbi ọjà rẹ, níbi iṣẹ́ rẹ, nílé ìwé rẹ, nínú oko rẹ, ní gbogbo bí o bá dé, níbi alùwẹ̀ rẹ, níbi o ti ń wẹ̀, nílé ìgbọ̀nsẹ̀, iwájú Olúwa ló wà. Ní tá à ń ṣe lálàyé nù wò. Paul wọ́n ṣàlàyé rẹ̀ fún wọn wípé Ọlọ́run tí ó dá ayé yìí, tí ó dá ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ yìí, òun náà ti ṣe olú ọ̀run àti ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Stop referring to worship center pé ibẹ̀ nìkan ni ibẹ̀ ní ilé Ọlọ́run. Ilé rẹ náà ilé Ọlọ́run ni. Gbogbo bí ilé ayé yìí tí Ọlọ́run ni. Gbogbo bí ẹ bá dé, ẹ máa bọ̀wọ̀ fún Ọlọ́run náà. Yóò dára fún wa lórúkọ Jésù. Àkókò tí kò ní papá bàrà, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú ní apá abẹ. Àwọn ẹlẹ́sìn wọn ò mọ Ọlọ́run. Ẹ̀sìn ni wọ́n mọ̀, wọn ò mọ Ọlọ́run. Ǹjẹ́ ìwọ mọ Ọlọ́run báyìí? Torí pé àìmọ̀ Ọlọ́run olórí àrùn mọ̀ ní àyànfẹ́. Tó bá di ọ̀sẹ̀ tó ń bá tẹ̀síwájú lápá abẹ. Bí o bá ṣe tán tó fẹ́ mọ Ọlọ́run yìí, tí ìwọ náà fẹ́ di ọmọ Ọlọ́run, tó fẹ́ dọmọ ìgbàlà, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé, "Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o, mo sì fẹ́ mọ̀ ọ́. Jésù, fi ara rẹ hàn mí. Jésù Olúwa, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, gbá ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọ̀rúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín." Bí wọ́n aládùúgbò ẹ̀yẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ní wípé Jésù tìkára rẹ̀ ti ṣe ọmọ Ọlọ́run ọ̀gá ògo, kí ó fi ara rẹ̀ hàn ọ́, kí ó gba ọkàn rẹ̀ là, kí ó sì sọ ọkàn rẹ̀ di mímọ́. Mo gbàdúrà fún gbogbo èèyàn tó gbọ́ mi lónìí, gbogbo ibi tí ọ̀rọ̀ yìí yóò dé, gbogbo etí tó ń gbọ́, gbogbo ojú tó ń wò mí. Olórí àrùn tí ń ṣe àìmọ̀ Ọlọ́run tí ń bá gbogbo wa jà yìí, ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kó wò wá sàn. Ìwòsàn Jésù Kristi kó wọ̀ yẹn lára. Kẹ́ ẹ mọ Ọlọ́run, kí ẹ ní ìyè àìnípẹ̀kun, kẹ́ ẹ di ọmọ Ọlọ́run Ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bí ẹnikẹ́ni bá ní ohunkóhun láti bí ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè 08030778593. Lọ́gán náà là ó sì gbé. Adúgbò lọ gbogbo àwọn tí wọ́n máa ń pè wá lẹ́yìn ètò, gbogbo àwọn tí a sì jọ mú ètò tòní wá, Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san rẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Àwọn fi àkókò dúpẹ́ lọ́wọ́ olùṣọ́ àgùntàn Omíkúnlé láti Ìdí Àjùwọ̀n nípínlẹ̀ Èkó. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìpè tí ẹ pè àti àkíyèsí tẹ́ pè wá sí ní ọ̀sẹ̀ tó ká. Púpọ̀ náà ẹ̀yin ẹ tẹ́ bá ní nǹkan láti béèrè tàbí àkíyèsí, nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní kí ẹ pè. A sì ń pàrọwà sí wa pé gbogbo àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ lórí ètò yẹ́ lé padà lọ sórí ìkànnì Kaftan TV Yorùbá lórí YouTube. Ẹ tẹ gbójú orúkọ mi lẹ́tẹ̀ lórí YouTube ni, tàbí Kaftan TV Yorùbá, tàbí ìrere náà, tàbí Ẹkú Ọjọ́ Ìsinmi. Ẹ bá àwọn ẹ̀kọ́ tí a ti ṣe kọjá lórí ètò lórí ìkànnì Kaftan TV. Bí ẹ ti ń wò ó, ẹ comment síbẹ̀. Ẹni tí ohunkóhun tí ẹ bá fẹ́ bá wa sọ, ẹ like ẹ, kẹ́ sì ṣí ẹ, kẹ́ pín fún àwọn ènìyàn kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó tún lè rìn jìnnà dọ́dọ̀ àwọn tí wọn ò tí ì gbọ́. Àlàáfíà Kristi Jésù kò ní fi wá sílẹ̀ títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé. Bí Jésù Olúwa kò bá tí ì dé ní o, orúkọ mi ò yí padà. Èmi náà ni ajíhìnrere Benjamin Olúwàwà lẹ́yìn mi Akínyẹyẹ. Títí dìgbà náà, mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Títí dìgbà náà, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín.